Ẹ káàbọ̀.
Aláàjì! Aláàjì!
Ah, ẹ dìde.
Aláàjì! Aláàjì!
Ẹlẹ́kùn ẹgbẹ́.
Aláàjì! Aláàjì!
Ah, ìyá Precious.
Aláàjì!
Ẹ jẹ́ kó dìde.
Aláàjì!
Ẹ ṣáàjì ò kọ́kọ́ wà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ó dìde.
Aláàjì! Aláàjì, ẹjọ́ kọ ẹjọ́ wà bẹ́ẹ̀.
No, no, no.
Aláàjì, ẹjọ́ wà bẹ́ẹ̀.
Tàwa náà, tàwa náà wájú ọdún.
Aláàjì! Aláàjì!
Aláàjì, ẹ máa ga ni lágbára Ọlọ́run.
Ẹ bá ah!
Ẹ ní dẹ́rù ẹ̀yìn láìláì láṣẹ Ọlọ́run.
Orí yín dá fún mi.
Ọlọ́wọ́ fún wa. Wá sí aláàjì tó bá yé sí aláàjì.
Ọ̀rọ̀ yóò bá sì ti lọ fáàtò tó bá yẹn sọ. Ìgbà tẹ́mi máa ń bá wí lórí mídíà tó bá ṣe TikTok, ó máa ń ròyìn pé bóyá mo ò ní fi òun. Lọ ṣe àtúnṣe kíní yẹn kò lọ.
Ọ̀rọ̀ yóò rí yín dá fún mi, ìyẹn ṣe dẹ́rù sí mi, mo rò pé lọ sí yóò rí yín dá fún mi. Dáríjì mi, dáríjì mi. It's alright. It's bound to happen. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bọ́lá bá ṣe láàrin láàrin, kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ téèyàn bá ṣìnà, tó bá ń lọ sọ́nà Ọ̀yọ́ tó mórí, tó bá ń lọ sọ́nà Èkó tó mórí lọ́yọ̀ọ́, tí bá sáà ń lọ, tí ń lọ, tí ń lọ, tí ń lọ, tí ò bá padà, yóò sáà mọ̀ ṣìnà ṣìnà ni. Ṣùgbọ́n kódà kó ti dógò, kó ti dé Ìlọrin, kó wá rò pé ah, òun mà ti mix ọ̀nà, kó wá padà. By the time tó ti padà yẹn, ó ti ń sún mọ́ ibi tó ń lọ padà nìyẹn. Ṣé ẹ ti gẹ̀tẹ̀? So bó ṣe rí nìyẹn. Kọ́kọ́ dìde ká tó sọ̀rọ̀. Mi ò kọ́kọ́ dìde.
Ẹ kọ́kọ́ ṣàdúrà fún.
Ẹ lọ, ẹ jọ̀ọ́ jókòó náà, ẹ jọ̀ọ́ jókòó, kọ́kọ́ jókòó, jókòó jáde. No, wọ́n jókòó lẹ́lẹ́.
Ẹjọ́ jókòó bá.
No, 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 no. Jókòó lórí àga. No, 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 I will take that. I will take that. Jókòó lórí àga. Jókòó lórí àga.
Ẹ bá fi àwọn sàbẹ̀ o.
Àwọn náà mo fẹ́ bẹ̀.
Àwọn tàbí
Àwọn náà mo fẹ́ bẹ̀. All right, everybody sit down. Ògìdán. Ah! Everybody sit down. Ọkọ lóyún náà. Ẹ bá fún Ògìdán lága kan lẹ́gbẹ̀ẹ́ mi bí. Ẹ bá ń gbàgà kan wá fún. Ojú yín kọ́rẹ́ lọ́wọ́ ẹ̀yàn ọmọ yìí. Ẹ̀ẹ́dẹ̀ nídẹ̀. Ẹ yá jókòó báyìí. Everybody, every other person, ẹ jókòó báyìí. Aládùúgbò ti jókòó. Ìwọ náà jókòó. Ó yá, jókòó, jókòó. Ẹ ra mà. Ó yá, jókòó. Aládùn, jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀.
Ẹ ṣe gan o. Ẹ ṣe fáǹfààní ìbò, ẹ ṣe, mo dúpẹ́ o. Ṣé kí n sọ̀rọ̀ ni?
Sọ àwọn sọ̀rọ̀. Ó ti mú odidi omi kankan tán.
Mo ti mú o. Ìgbà tí àwọn ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tèmi àti ẹ̀ wá lórí mídíà, ẹ kọ́kọ́ fẹ́ mọ times mi as ọ̀tá ẹ̀. Wípé ṣé mo jọ́ta fún yín, torí ẹni tí ó bá ń bá yín jà, tẹ́ńtẹ́ nífẹ̀ẹ́ sí bá tún bẹ́ẹ̀ nìyẹn ṣe, definitely bí ọ̀tá náà ló jẹ́ sí yín. Òmí ò kì í fẹ́ kí èèyàn fẹ́ ṣubú, kí èèyàn náà tún wá yẹra fún un. So ìgbà táwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣẹlẹ̀, mi máa ń pè sákèésì wèrè àfibisólóore lọ bẹ̀bẹ̀ lọ ṣe kinní kan. Màá tún wọnú DM ẹ̀ rọ́bìlì kàbà kéde pé mo fi rójú yín bí lọ ṣàtúnṣe, lọ bẹ̀bẹ̀, lọ ṣe kinní kan, ṣe adjustment. Nígbà tó wá yá tí àwọn ọ̀rọ̀ yẹn lọ díẹ̀díẹ̀, nígbà tí problem kọ́kọ́ ń ṣẹlẹ̀, èmi náà ló kọ́kọ́ ń pè. So kò lè nírú yín lẹ́gbẹ̀ẹ́ kó fẹ́ ṣe traffic kan wá gbà ẹni tí èèyàn nànà kùnà ni kì í nànà pa, ó sì ní gbìyànjú gẹ̀, ó wá tu àwọn owó kan jọ. Ó ní iPhone 16 Pro Max lọ́wọ́, ó dẹ̀ ní Lexus car, Lexus 350 tó ń gùn. So nígbà táwọn problem yìí wà mọ́ bẹ̀rẹ̀, wọ́n ní wọ́n fẹ́ ṣe conference ní Canada, pé bóyá wọ́n lè launch ẹ̀ mọ́, pé kó mú owó yẹn wá. Ó bá lẹ́nìí yẹn jí wa gàn ló gbé wá lẹ́kọ̀ọ́ bọ̀. Ìgbà tí ọ̀rọ̀ yìí ò tí ì dọ̀rọ̀ wàhálà, èmi ò tí ì gbọ́ o. Bọ̀ ìgbà tó di wàhálà náà ni o. Àlàyé Lexus yẹn ń kọ́, ṣé àwọn ní ẹ̀ ò lè repo sí mọ́tò ní? Ó lóun ti tà. Kí ló fowó ṣe? Ó lóun fẹ́ rán sí Canada, pé tó bá ti set kóun máa jẹ́ kí n mọ̀. Ìgbà tó yà lọ́ndì láì wọ́n gbowó yẹn lọ. Ó bá tún lọ ta iPhone 16 Pro Max. Ẹ ti ń ṣiṣẹ́ media, irinṣẹ́ rẹ̀ ó sì wá ló lọ tà. Ó bá ta iPhone 16 Pro Max, wípé investment kan wà ń wo ròdù àwọn onífóònù, wípé ṣé owó yẹn 6.5 million yóò fi gba 74 900,000 naira. Nígbà èdì náà ni èdì ni bí ìgbà kó rí ń dà fún yàn lọ́wọ́ náà ni, torí mi ò rí kí ni interest 900K tí wọ́n fẹ́ kó 6.5 million lẹ̀.
Àwọn olóyìnbó sì ní the good at hand is better than the one coming, torí tó ń bọ̀ yóò tí mọ̀ bóyá yóò tiẹ̀ wọlé gan. So wọ́n sá tún gbá.
Èbó ti fọ́ orí ẹ.
So ìgbà tí wọ́n sàtún jojú ẹ̀ níbi ìyẹn, ó ku iPhone 6 lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ wa bá lóun lọ Ghana. Ah, from fire pan to fire, kí ló fẹ́ lọ ṣe ní Ghana? Onísàjẹ́ mọ́ lọ o, torí èmi lọ bá lọ́dọ̀ ní fóònù yẹn níbo tó lóun fẹ́ já òun sí ìhòòhò. Ọlọ́kan lòmí bí sábàbí ni kò bá já rẹ̀ sí òhùn jọ náà, bíi pé èèyàn ti wà frustrated, ó ti rò ó pin. So èmi ṣáà pẹ̀tù sí lọ́kàn, mo ṣáà gbé lọ́dọ̀ Adébás Motor. Along the line, Adébás Motor bá sọ pé kó má worry, pé níbi tí bá dẹ̀ dé yìí o, kó wọ́n bá gba owó rẹ̀ padà yí pé ṣùgbọ́n kó wá bí kó ṣe àtúnṣe. Wọ́n ṣáà fi bá a sọ ọ̀rọ̀ ìjọ yẹn bọ̀. Ìgbà yẹn ọkàn ẹ̀ sì tún lé náà. Nígbà wà lọ Ghana, ó wò pé à kí ẹ̀ wá máa mu Nàìjíríà gàrí Nàìjíríà gan sí ó better.
Ó ti lọ Ghana náà.
Ó lọ Ghana, ó lọ Ghana tó lóṣù kan. So ìgbà tó wá padà dé, mo fi wá ní ṣíṣe sí kù, èèyàn ronú kọ́ ni ó kú o. So ó ti lose, ó lose owó, ó lose a lot of things. Ó fẹ́ lọ Ghana, ìwọ̀nba ẹrù tó tún kù nù ní àkàn rẹ̀, ó tún tà, ó tún kọrí Ghana in the sense pé yóò dá. Nígbà tó dẹ̀ padà dé, mo sọ fún un, mo ní à á ṣe àwọn nǹkan kan yìí kankan, ọlọ́jà bá ojú rere Ọlọ́run pàdé. A sì dọ̀dọ̀ mọ́mì rẹ̀ náà wípé kó mọ̀ pé bóyá ó sẹ́yà, torí ó lè jọ́mọ kékeré ní iṣẹ́ tí ó sì pé tàbí tí ó bínú, ó wá lè mọ́jọ́ ni ó sì jẹ́sẹ̀ rí àfúnmi, ṣùgbọ́n èpè rẹ̀ ó tì mí lọ bẹ́ẹ̀ tó ga tí ó fi ìyà yẹn jẹ mí. Mo ṣe wá lọ́dọ̀ mọ́mì rẹ̀, mọ́mì rẹ̀ sì testify sí ní tilẹ̀ tọ́ náà yìí pé ó ń tọ́jú ilé ìyá ẹ, bóyá bí orogún mọ́mì rẹ̀ náà ń sọ ní kọ̀rọ̀ bẹ̀ pé ọmọ dáadáa ni, pé kì í ṣe ìyá rẹ̀ nìkan, pé ó dáa sí àwọn kan tó tó wá di pé a wá síbi ibi ibẹ̀ yẹn gan tiẹ̀, ó bá mi lẹ́rù láti lọ, torí agboolé ibi tí wọ́n bá ti bí yàn, téèyàn bá ní pírọ́lẹ́mù wà láti bẹ̀, tí wọ́n gan bá jó lórí tó fẹ́ sọ orin tó gbọ́dọ̀ ṣọ́ra kó má di pé ṣé wọ́n ló fẹ́ yọ ẹnì kan sì ní yọ̀yàn àfọlọ́hún bọ̀. Mo bẹ̀ gbogbo wa níjókòó yìí, tí Ọlọ́run bá fún yín níṣẹ́ lórí èèyàn, ẹ ṣé o. Ẹ má rò ó pé ẹ kìíní kan wọ́n ní ó ti dalẹ̀ rí, ó dẹ̀ ti dà tó bí. Inshallah, ẹ fà mọ́ra kẹ́ ẹ dà pọ̀ mọ́ tó bẹ́ẹ̀ tètè mú ọmọ náà. Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Arábìnrin ẹjọ́.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Ẹ jẹ́ á gbọ́rọ̀ láti ẹnu. Ẹ jẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe. Ọdún mo bá ti rí sọ ẹ̀ bọ́ọ̀dù, ẹ̀jẹ̀ mi máa ń gbóná. Ṣé gẹ̀ẹ́tẹ̀ ara mi á máa gbóná, màá máa bíra mi bóyá mo ṣe nǹkan fún tèmi gan òun mọ̀. Ṣé gẹ̀ẹ́tẹ̀ máa bíra mi tí mo ṣe tó rọ̀gùn. Nǹkan tí mo sọ fún bọ̀bọ̀ yìí ní ìmọ̀ bá sọ̀rọ̀ lẹ́yìn. Mo ti wá náà, mo ti wá bí àwọn guys bí ẹ dákun. Kí ni mo bá bọ̀bọ̀ yìí sọ gangan pé ẹ rán mi létí. Ṣé gẹ̀ẹ́tẹ̀ mo wà confused, mo wò pé mo lè wúṣẹ̀ wẹ́ẹ̀lì mi o. Ayé àti ẹ̀ ò járí náà. A ní nǹkan kan tó lè bímọ ọ̀pọ̀lọ́ yìí. Tí ó lè dé tí mo lè rò pé mo bá sọ̀rọ̀ bluntly pẹ̀lú nature mi ní ọjọ́ tá à ń tá a fẹ́ ṣe ra anniversary báyìí, anniversary wa táàrí tá a bọ̀ tá a fẹ́ gbọ́dọ̀ fẹ́ máa lọ táàrí bọ̀bọ̀ yìí a ní sọ kí ló dé, ló sọ pé òjò sọ fún mi, kò sọ fún mi, bá ń pè é.
Bẹ́ẹ̀ kó wà pẹ̀lú yín.
Ó dẹ̀ kó wà pẹ̀lú wa.
Wàhálà rẹ̀.
A day to that day, àbíjọ́ kẹta sọ́jà yẹn ni aṣọ̀rọ̀ aṣọ lálọ́ bá ṣe transfer àwọ̀ aṣọ pé ẹ bá fún un tó lòun ọ̀gá aṣọ tó mọ̀ fún mi, ìwọ ló bá ṣe transfer àwọ̀ aṣọ, ẹ bá mi kún lówó aṣọ tó máa wọ̀.
Owó yóò jáde lọ́rọ̀ mọ́.
Kò lè jáde mọ́. Chairman mi ò ṣe wá rí bó ṣe wá ń bú mi yẹn, mo wá kọ́kọ́ rẹ́rìn, mo wá kọ́kọ́ rẹ́rìn, ṣùgbọ́n gbà tó pọ̀ sí mo mọ̀ ọ̀dọ̀ mi kọ́ ló ti pọ̀ sí ọ̀dọ̀ mi kọ́. Wọ́n ní pé kó tó wá sọ́dọ̀ mi, màá là mọ́lẹ̀ bí lẹ́nu ló ti dé iléeṣẹ́ rédíò kan. A ó ti pàdé wọn níléeṣẹ́ rédíò kan, wọ́n ti mọ̀ wọ́n kó tó dọ́dọ̀ mi. Wọ́n ti mú káàkiri tán gbà. Ṣùgbọ́n lẹ́yìn tó tẹ̀mí gbà tán, tó bọ́ sórí ìpínlẹ̀ tó bú mi tán, ìlà wa ń gbọ́ alẹ́ ní bọ́rọ̀ kéta. Ṣé mo ṣe kéta rẹ̀? Ṣé mo ṣàbùrù ni? Tí mo bá fún iṣẹ́ tó bá lòun ò ṣe, kò lè nà á. Jẹ̀gẹ́tẹ̀, and it's not under compulsion.
Aláàánú bọ́ọ̀mù lọ́wọ́ tó ń gbà yẹn.
Ẹ̀rọ ni mo place salary yìí sísà.
Bọ́dí ti kà.
Ẹ̀rọ ti salary, ẹ̀rọ ti salary, 100,000 ni mo place salary. Oṣù táwọn míì kan bá mi lọ. Program ẹ̀yọ̀ kan péré ni ó sì mọ̀ sí lọ́sẹ̀. Àbẹ̀rẹ̀ ni ẹ̀yọ̀ kan péré Lọ́mọ sí lọ́sẹ̀. Mo lè rántí tí mo sọ fún gbà yẹn pé ní programs meeting kò yẹ kẹ́ ẹ gbà gbogbo tí mo bá sọ, mi bá sọ̀rọ̀ lẹ́yìn ni mo ṣe ń bi àwọn ọmọ pé àbí mo sẹ́ni torí mi bá dá sọ̀rọ̀ kankan tèmi àti ẹnìkan. Mo ní ó lóun ẹnìkan fóònù kan, ó lọ ọbẹ̀. Á padà find out pé kì í ṣe pé fóònù yẹn fún wọn kàn fẹ́ kó polówó fóònù ni. Ìgbà tó polówó fóònù tán, ó ra fóònù yẹn ni wọ́n kàn lónìí. Wọ́n á ní pé wọ́n ti kàn máa lò ó báyìí pé wọ́n náà ti di celebrity nìyẹn, ó tún ti di OAP. Pé nǹkan tó ṣe ni pé mo ní tẹ́ bá pè ẹbí kan bẹ́ẹ̀ yẹn, kódà tó bá fẹ́ kéèyàn tẹ̀lé ẹ, màá tẹ̀lé ẹ lọ. Àwọn èèyàn wa ó tẹ̀lé ẹ lọ. Tó bá lọ fẹ́ fún ọ lábàásọ̀dọ̀, á tẹ̀lé ẹ lọ, á kó iyì tẹ̀lé ẹ. Wọ́n á mọ̀ wípé ìwọ náà ò kéré, they will treat you well.
Wọ́n ní fún olówó ẹ̀bùn.
That's what I tí mo fi sẹ́ni yẹn ṣé dẹ́ wàá gba fóònù kankan jẹ́ kí sanwó iṣẹ́ rẹ fún ẹ náà. Ní ìsìn o ti ní ilẹ̀, the next thing ni pé tá a bá sanwó fún ẹ, wàá bẹ́ẹ̀ wàá máa develop ẹ díẹ̀ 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 díẹ̀. Nínú Nàìjíríà ṣe tó yẹ ni pé àlàyé rẹ̀ ń sọ background ẹ̀ bí ọmọ atẹrọ̀fọ̀ dìde ni, ọmọ atẹrọ̀fọ̀ dìde sì lèmi náà. Background tèmi náà rough. Èmi náà kò solówó, èmi náà ní èso lówó, ní ìsìnkú owó lé, èmi náà struggle ni. Tí bá ti wá rẹ̀ tó struggle tí mo dẹ̀ láǹfààní, mo máa fẹ́ gbogbo ara ṣe ni. Kì í ṣe pé ilẹ̀ tí mo fún nílẹ̀ ₦5 million ni. Ibi tá a ti múlẹ̀ ₦5 million ni tí ọba tiẹ̀ fẹ́ ṣe bí ó sì ta, ṣe bí ó sì gbowó ẹ̀ ẹ́ ó ní 20,000 gbà náà. Àwọn tó wà property náà, àwọn tó wà property náà, ìfún wọn bẹ̀, àwọn ìfún wọn bẹ̀. Èmi kò tí ì ní èplọ́tì tèmi kan bẹ̀. Ó dẹ̀ tún ti appreciate sí. Now, kí ni mo wá fẹ́ fà lọ ni pé wọ́n á gba alẹ́ ní bọ́rọ̀ níta. Ṣé kí ọ̀rọ̀ yẹn ò ti díjà lẹ̀ gan ní media industry tí ì bá ṣe sùúrù?
Ó lèmi náà dẹ̀ fi lọ korí kó bá ilẹ̀ fi pé àbúrò ń rán àwọn ọmọ yìí sí wa ni.
Bẹ́ẹ̀ ni náà.
Wá lọ kóòtù, àwa wá lọ ṣe fídíò, èmi kà ṣeré ní òbí nù débi pé àti wọ́n sóre sóre àtọ́lóore nígbò bá dé kan ọgbẹ̀ wọn ó mọ̀ mọ̀ èmi wá.
Ṣé bí ló di wàhálà láàrin mi àti ẹ̀tọ́ sun?
Fídíò
Ẹ̀tọ́ lọ lẹ́wọ̀n ẹ̀wọ̀n tẹ́lẹ̀.
Fídíò tí ayé rò pé bínú sẹ́mi sí kọ́, fídíò yìí olóyún kan báyìí tọrọ sọ̀rọ̀ láàrin èmi àti Saheed rè.
Ìyẹn kọ́.
Ẹ̀yin wá lọ mú yẹn.
Mo kàn mo sọ mo kí tó bọ̀ ọjà, mo sọ fún ẹ.
Wọ́n sọ fún wa.
Àbí mo pè ọ́ kí tó bọ̀ ọjà.
Ìyá ṣe kò jẹ́ àbúrò àti pàdé location ni o.
Mo máa rí i pé lẹ́yìn ìgbà alẹ́ ní bọ́rọ̀ tán ni mo wá rí ẹ̀ máa gbà wọ́n rán àwọn ọmọ ìsinmi.
Wọ́n sọ bẹ́ẹ̀ jọ yẹn.
Ẹ pé mo sọ, mo ní wọ́n rán àwọn ọmọ ìsinmi ni. Ẹ́.
Representative yín ni. Ìgbà táwọn wá dé, èmi ò tún wá tètè dojú tí wọ́n mọ̀. Èmi tí wọ́n wú sí wọn lọ́ọ̀kan, àwọn sáwọn wọn lọ́ọ̀kan bóyá wọ́n tún wọ́n gbé gbèrè. Ẹni afẹ́ pàjẹ́ sẹ́wọ̀n kálíbi ti wẹ̀ ní ti ní bàbá láyé. Bóyá wọ́n tún wá bíbí ló fún yín lábọ̀ pé olórí burúkú lọ́mọ. Ó lẹ́nu ọjọ́ kejì jákèjá, mo wá ń gbọ́ pé àyín tó ní ìjọba wá, ó wá lọ ń bá wọn wá ní àìwọ náà sọ̀rọ̀ kó fọkọ̀ kó fọkọ̀ lọ́wọ́ ní ìjọba. Ṣùgbọ́n ọjọ́ kìíní àgọ́sì òkè ẹ̀ẹ́ wọ́n rẹ̀ yín tòótọ́ ni ẹni yọjú.
So normally, ordinarily, kò sí tó lè jẹ́ kí n ṣe báyìí fún ẹ, ṣùgbọ́n mo sọ kí n tó ṣe àbí aládùn ah gbogbo àti máa yí kí ló ṣẹlẹ̀. Mo dẹ̀ ti rí alẹ́ ní bọ́rọ̀ ní kì í ta ní táìmù yẹn. Gbogbo ara rẹ̀ mọ̀ pé Gbogbo ara rẹ̀ mọ̀ pé bí tágídí ìgbó dé dúró yìí.
Pàdé location lásán ni. Number one ni ẹ mọ̀.
Ó tó ń lọ ni.
Ibi tó dé dúró yìí, a mọ̀ pé ó ní ọ̀tá ní industry tiwa ìta wà gan.
Bẹ́ẹ̀ni, ọ̀tá pọ̀.
So ẹni tí mo á ṣe nǹkan bẹ́ẹ̀ fún, tí mo rẹ̀ rí pẹ̀lú ẹni tí ò fẹ́ ká débí, tí àwọn náà náwó òkè pé alẹ́ ní bọ́rọ̀ ni kì í ta.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ heavy gan.
Ọ̀rọ̀ yẹn heavy, but torí respect mo nífẹ̀ẹ́ nìyẹn tí mi dẹ̀ fẹ́ kí kankan dà ní wa rú. Èèyàn mi dáadáa ni wọ́n, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n, iṣẹ́ wọn Ọlọ́run jẹ́ ó bàjẹ́, tiwa náà Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Ṣùgbọ́n that language kò dáa. Ṣùgbọ́n èmi mo máa ń believe nínú natural justice lọ́pọ̀lọpọ̀ gbà. Ìgbà tọ́rọ̀ yẹn ti wá débẹ̀ yẹn, ah, wọ́n á rí pé wọ́n rán bọ̀bọ̀ ìsinmi ni kó tó wá gan ló ti mọ tí ó ṣe. Àwọn kan náà ní ó ṣe báyìí, náà ní ó ṣe báyìí. Tó Ọlọ́run mo fà lé ọ lọ́wọ́, bá a yanjú ẹ̀.
Ah, àdàbí.
Bẹ́ẹ̀ mi ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn, tí mo ṣe kúrò lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Ìgbà tí ọ̀rọ̀ mi ti ẹ̀rántí mọ́, torí mo rí pé ó ti jẹ lọ gan, ó ti ń ṣe fíìmù, ó ti ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run ti ṣàánú ẹ̀ tọ́.
Ah, èmi mọ ó ń dé bá díẹ̀ díẹ̀ ni.
Ìmọ̀.
Ó kọ́kọ́ fi
Ìgbà tí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa tuntun yìí, Sàámú Oníròyìn, tó wá ṣẹlẹ̀, làwọn èèyàn wá ń tẹ̀sí pé Níbo ni Funny Thinker wà?
Funny Thinker wà?
Wọ́n sàn sọ Funny Thinker, wọ́n sẹ̀rẹ̀ sí à ìyẹn kí wọ́n jẹ́ Funny Thinker lóòótọ́.
Ah, ẹni ayé dà láàmú sàn jẹ́ ẹni ayé bàjẹ́.
Ìwà gbọ́ kankan mọ́ tó gbàtọ́ wá pè mí nǹkan alhamdulilayi ṣe rí àwa ò níbí o, àwa ìbáyàn jàjà kó wálẹ̀ o. Àmọ́ báyàn jà, ìgbà tá a mọ́ báyàn jà ni pé ìgbà tá a bá tún pàdé lókè, á tún jọ fojú ara wa rí mọ̀ bó òkè láti fẹ́ mọ́ pàdé ní ìgbàdúrà kó jábọ́, ṣùgbọ́n ìrìn àjò kó jábọ́ tó rìn lóde ó jábọ́. Mo dẹ̀ ti pòwe kan lẹ́ẹ̀kan pé téèyàn bá ń lọ sékòó tó mórí lọ́yọ̀ọ́, yóò máa lọ náà ni. Tí ó bá tètè ronúpìwàdà, yóò dọ̀yọ̀. Tí ó bá rántí kó yẹ kó o ṣe, yóò dé Ògbómọ̀ṣọ́. Tí ó bá rántí, yóò dé Ìlọrin. Kó tẹ̀síwájú, yóò dé Jẹ́bà.
Ọlọ́run sábà wà pèsè owó fún tí ó fi máa tọ́ pé.
Lọ́mọ tó pé poli, ṣùgbọ́n tó bá ti rántí kó tó dé Fìdítì, tó bá turn back, ìrìn àjò rẹ̀ tún dínkù padà lọ. Àwa ò ní agbára kankan, Ọlọ́run ló ní gbogbo agbára.
Alájí, nígbà tọ́rọ̀ yóò ṣẹlẹ̀, wọ́n kọ́ kó lórí motivation, ó ń ṣe TikTok live, ó kàn ìyàwó kan lọ ra kíní speaker ẹ̀, ló bá di àwọn kan kọ́ngilá kọ́ngilá àwọn kan.
Tọ́ba di olórin. Tọ́ba di olórin.
Àìmọ̀ nígbà tó bá yá, yóò bá wá jẹ àwọn fáńsì, ó mọ̀ àwọn pàdé. Wọ́n ní ti kàn ó fẹ́ sọ̀kò. Àwọn sọ pé ẹ pàdé létí odò tí a bá fẹ́ yí. Nígbà wo lọ́rẹ́ wa ní aládùn kìíní ẹ̀ ló sùn. Àyíká kọ́ ni Gbẹ̀ngà Adébóyè náà nígbà wo lọ́rẹ́ wa lu speaker. Lóbi bẹ́ẹ̀ tó bá wá gbé speaker yìí. 900,000 mo rẹ̀ mú 600. Nígbò ya ó kàn fún mi ní alẹ́ ni. Ní tráfù. Ó kọ ní Ghana. Ó ní ọ̀rẹ́ wa mọ̀ náà. Ẹ wò ọ̀rọ̀ burúkú tó ń
Aládùn èso yẹn lọ.
Lọ yìí kan dá.
Dódódódó, mo fẹ́ bèrè yọ. Funny Thinker, ṣé lóòótọ́ ni àwọn tó bá ẹ̀bùn ló ti fẹ́ pàdé?
Èdè tìtàn ni èdè tìtàn. Èdè tìtàn.
Yóò tí kí ni ìyàwó ọmọ ní bí tí ó. Àwọn pàdé. Ọdún dídá.
Ṣé ti kú ni?
Wọ́n máa jẹ́ gbogbo ilé ìtajà kìtì fún ọ. Àkílódé ó padà ìgbà ìwọ̀dẹ̀ tí wọ́n advice èyí táyé fi mẹ́ o ò lè filẹ̀. Ní tó bá fi build the platform ẹ̀ náà fẹ́ wò. O ò lè fi dragging build the platform kó fẹ́ fún wọn comedy. O ò lè fi comedy build the platform kó fẹ́ fún wọn dragging. O ò lè fi orí build the platform kó fẹ́ fún wọn ní nǹkan mi. Táyé bá mọ̀ ọ́ mọ̀, o gbọ́dọ̀ stay relevant on it. Ó mọ̀ drop every 3 days, every 3 days tó fi ní kó lórí là wọ́n kó lórí motivation. Ọ̀rẹ́ wa kàn ta mọ́ ní lẹ́yìn kan bá wá pé ó àìbò yìí. Ah, Oríyọmí Hamzat ti dé, àwọn kan ń pọn ìgìlá pọn ìgìlá.
Lọ́sà mo kàn á pàdé lọ́sẹ̀ lọ́dọ̀ ní o.
Ọlá mọ́ fi fáàsì kan sí lónìí, àwọn kan pọn ìgìlá pọn ìgìlá pọn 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 pọn.
Lọ́nà kí ló bá débi àìkú?
Èdè ní èdè tìtàn ni.
Gbójú gbèjọ. Yóò ṣe máa bẹ̀rẹ̀ ní yóò bẹ̀rẹ̀ ìjọba lẹ́kọ̀ọ́ níwà. Yóò ṣe máa bẹ̀rẹ̀ ojú gbà náà àdúgbò ni.
Mo fẹ́ bi léèrè Mo fẹ́ bi léèrè gangan bóyá yóò ṣàlàyé dáadáa. Àwọn wo ni sórí sórí àwọn wo?
Ẹ̀yin alára wa.
Alára wọn ọlọ́run lè mí pé ó. Ó máa ń kára jí dáadáa pé kọ́mọ etí ẹ̀ dákọ̀ mi.